Ìwé yìí ó jọjú gbèsè bó ṣe ń wò ó sì ṣe iyebíye lọ́pọ̀lọpọ̀. Àwíyé òwe Yorùbá ní Adébímpé Adégbìtẹ́ pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ ilé ẹ̀kọ́ gíga fásitì ní New Orleans lórílẹ̀‐èdè Amẹ́ríkà ni wọ́n tẹ ìwé tó wà lọ́wọ́ rẹ̀ yìí, ni wọ́n tẹ̀ jáde fún ìfẹsẹ̀múlẹ̀ èdè Yorùbá, àṣà Yorùbá. Àwọn òwe ló kún inú rẹ̀ fọ́fọ́fọ́. Yá, dúpẹ́ lọ́wọ́ Adébímpé Adégbìtẹ́.
Mo dúpẹ́ lọ́wọ́ Adébímpé Adégbìtẹ́. Ọwọ́ yín ò ní kọ̀sàlẹ̀ ọ̀pọ̀ o.
Àmín.
Ibi tẹ́ bá ro kan rere sí, oore á jáde níbẹ̀ o.
Àmín, àmín.
Lórúkọ Jésù, ẹ̀bùn yín ò ní tán o.
Àmín. Yá, gbogbo àwọn tí wọ́n kó ẹ̀bùn sílẹ̀ fún pátápátá, dúpẹ́ lọ́wọ́ wọn. Ó kọ́kọ́ wá dúpẹ́ lọ́wọ́ ìkànnì Fresh FM àti gbogbo àwọn tí wọ́n kó ẹ̀bùn sílẹ̀ fún pátápátá. Ó yá o.
Mo dúpẹ́ lọ́wọ́ Fresh FM fún àǹfààní tí wọ́n máa ń fún mi ní gbogbo ìgbà. Lórúkọ Jésù, iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó fún mi lẹ́bùn àti ìyá wa. Lórúkọ Jésù, ẹ máa mọṣẹ́ yín o. Gbogbo yín, orúkọ Jésù, ọwọ́ yín ò ní kọ̀sàlẹ̀ àpò o.
Àmín.
Ibi tẹ́ ro kan rere sí àti ibi tẹ́ ro kan rere sí, oore á tibẹ̀ jáde o.
Àmín.
Ẹ ṣé.
Kì í ṣe wípé bóyá pé a fún ọ láǹfààní o, torí pé o gba ìbéèrè tá a bá bí ọ, o ń gbà á mẹ́tẹ̀ẹ̀ta, láì jẹ́ wípé bóyá pé àwọn òbí rẹ wọ́n sọ àṣírí ìdánwò fún. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló jẹ́ wípé àwọn òbí wọn ni wọ́n kó bá wọn lórí ètò yìí, tí tó yẹ pé wọ́n fi wọ́n sílẹ̀ ní tí wọ́n sọ àṣírí ìdánwò fún wọn, kàn fi ọpọlọ wọn sílẹ̀ tẹlẹ́dùmarè fún wọn. Bí ìwọ náà ṣe wá lórí ọ̀fẹ́ láti wá gbẹ̀bùn lórí ètò yìí, làwọn náà bá ṣe ní orí ọ̀fẹ́, àmọ́ àwọn òbí wọn ló ṣe àkóbá fún wọn. Láyé agbára Ọlọ́run, gbogbo ẹ̀yin ògo wẹrẹ tí ń gbọ́ mi láròyé lọ́sàn-án tòní, ọpọlọ yín ò ní jọba o. Ọlọ́run ọba tó fún ọba Sólómọ́nì ní ọgbọ́n ìmọ̀ àti òye ló bá mi fún yín ní ọgbọ́n ìmọ̀ àti òye. Yóò sì máa lékun kàrámọ̀ yín láṣẹ Elédùmarè. Ó yá, ó ti wá gbẹ̀bùn, òun ṣàjèjì lọ́wọ́ lọ́dọ̀ Màmá Èjì Home of Fashion. Màmá Èjì Home of Fashion sọ pé ó wá gba ẹ̀bùn aṣọ, wọ́n á rà á fún ọ lọ́fẹ̀ẹ́, wọ́n á sì tún rán fún ọ lọ́fẹ̀ẹ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Màmá Èjì Home of Fashion.
Mo dúpẹ́ lọ́wọ́ Màmá Èjì Home of Fashion. Iléeṣẹ́ yín ò ní jóná o.
Àmín.
Ẹ máa mọṣẹ́ yín ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ o.
Àmín.
Lórúkọ Jésù, olè ò ní wá kí ní ṣọ́ọ̀bù yín o.
Àmín. Ó dá Best Oyins ní bàbá Àríkẹ́ máa bọ̀ láti wá dúpẹ́ lọ́wọ́ ìkànnì Fresh FM àti gbogbo àwọn tí wọ́n kó ẹ̀bùn sílẹ̀ fún Àríkẹ́ àti Best Oyins tí wọ́n ní abọ́kàdé fún yín. Ó yá.
A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Fresh FM fún ètò yìí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Fresh Oyins fún gbogbo ìgbà wọn. Iléeṣẹ́ yín ò ní jóná o. Iléeṣẹ́ Fresh FM náà wọn ò ní jóná o.
Àmín, àmín.
Agbára Ọlọ́run, òkè òkè lẹ́ ò máa lọ.
Àmín. Àwọn tí wọ́n kó ẹ̀bùn sílẹ̀ ńkọ́, torí Ọlọ́run?
Àwọn tí wọ́n kó ẹ̀bùn sílẹ̀ náà fún Àríkẹ́, iléeṣẹ́ yín ò ní jóná, ọwọ́ yín á máa ròkè o.
Àmín.
Gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe á máa tẹ̀síwájú o.
Àmín, àmín. Ó yá, láìpẹ́ láì jìnnà, ẹ gba káàdì yín láti ọ̀dọ̀ Best Oyins Aluminium Group of Company.